Lè cover dáadáa, kó lè cover.
Ok. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà ló máa ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Tẹ́ bá wo ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ rí i pé ibi tí wọ́n ń pè ní Lekki Free Trade Zone òun la wà yìí. Níbi tí refinery àti seaport tí mo ṣe àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún yín gbà kan rí, ibẹ̀ ni a wà yìí. A gbìyànjú pé kí a lè wọlé síbẹ̀, ṣùgbọ́n wọn ò fún wa láàyè pé ká wọlé. So wọ́n ní kò sóore ọ̀fẹ́ fún wa láti wọlé, àti pé àwọn ship tí wọ́n ń kó wọlé síbí, so ó ní àwọn ẹrù tó ń kó wá tí wọ́n ò fẹ́ káwọn èèyàn mọ̀. So ìdí nìyẹn tí mo ṣe ń gbìyànjú láti wá sí apá ibi míì láti rí yà, wọn ò jẹ́ ká wọlé. Ṣùgbọ́n ìbéèrè tá à ń béèrè ni pé kí ni tí wọ́n ń kó wọlé tí wọ́n ò fẹ́ ká rí? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fúnra o. Wọ́n ní pásá ò fúnra ó jáná, agbọ́n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dèèyàn. Yorùbá o, ẹ já fúnra. Ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú. Ara àwọn nǹkan tí Ọlọ́run fi jogún fún ìran Yorùbá òun ni ẹ rí wọ̀nyí o. Ṣùgbọ́n tó jẹ́ wípé kò sí èyí nínú ẹ̀ tó wúlò fún ilẹ̀ Yorùbá, òun ni ẹ rí yìí o. Etí òkun la wà yìí níbi tí seaport yẹn wà. Ẹ bá wò ó lọ kedere báyìí, bó ṣe lọ nìyẹn tí òun ṣe kékeré. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, àwa mọ̀ pé ìran Yorùbá a máa bọ́ lóko ẹrú láìpẹ́ láì jìnnà. Tó bá tún ṣe ń rìn sí, màá tún máa mú àwọn ìròyìn tó bá tún jẹ mọ́ ní tí a bá gbọ́ ń bí, màá máa mú wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣé, àdúpẹ́ o.